Kú lẹ́yìn èèyàn mi, ẹ kú ọjọ́ mẹ́ta. Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Yorùbá bọ̀ wá ní ẹkú àtijọ́ mọ́ra wọn rí. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú pé ó tọ́jọ́ mẹ́ta tá ti bára sọ̀rọ̀ lórí Akọ́mọlédè gbẹ̀yìn. Òkè ọ̀hún ni ò jẹ́ ká rí tìyín. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ lára yín ṣe mọ̀, mo ní channel mi tí mo pè ní No Holds Barred lédè Gẹ̀ẹ́sì. Ìyẹn ni ló já sí pé bó ṣe rí la máa sọ. Bẹ́ẹ̀ ni, No Holds Barred, a ní figbá kan bọ̀ kan nínú. Ibẹ̀ ló máa, ìkànnì tọ̀hún ló máa gbà mí lákòókò. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń ṣẹlẹ̀. Ọmọ sọnù nílé ìjọsìn, ilé ìṣẹ̀lẹ̀ ń bí, tọ̀hún ṣẹlẹ̀ lọ́hùn. Ìyẹn náà là ń gbọ́ lápá òun. Òun ni ò jẹ́ kí ẹ rí mi láti bí ọjọ́ mélòó kan. Ṣé dáadáa lẹ wà? Ṣàlàáfíà mo bá yín? Ẹ ṣé gan-an ni. Ẹ dákun, ẹ má bínú. Ẹ jẹ́ kí n rawọ́ ẹ̀bẹ̀ sí yín. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́. Etí tẹ dẹ̀ fi ń gbọ́ mi kò ní di. Mo ti dé náà nìyẹn. Ní báyìí, ṣé ẹ mọ̀ wípé lórí ìkànnì yìí, èdè àti àṣà, òun náà la máa ń sọ̀rọ̀ nípa ẹ̀. Lórí ìkànnì yìí náà, màá máa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo fẹ́ tẹ̀ bá tì yín. Mo fẹ́ tẹ̀ pa tì yín. Àwa sọ̀rọ̀ nípa àwọn àṣà ilẹ̀ Yorùbá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tó bá di ọjọ́ Sunday, ọjọ́ Àìkú, ṣé ẹ gbàgbé wípé mo ti ṣe fídíò kan rí nípa àwọn ọjọ́ nílẹ̀ Yorùbá, Àìkú, Ajé, Ìṣẹ́gun, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti rí fídíò yẹn, ẹ wò lórí channel yìí. Ní ọjọ́ Àìkú, ọjọ́ 10 oṣù yìí, a máa sọ̀rọ̀ nípa àṣà kan tó lágbára nílẹ̀ Yorùbá. Mo plan pé mo máa fi ṣe live ní lọ́jọ́ Àìkú ní aago 2 ní ọ̀dọ̀ mi ń bí. Á jẹ́ aago 7 ní Nàìjíríà. À ń pè ní aago 7 Central EST, but aago 7 lá jẹ́ lọ́dọ̀ yín ní Nàìjíríà. Mo máa sọ̀rọ̀ nípa àṣà kan tó ṣe gbòógì nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí n túṣu dé ìsàlẹ̀ ìkòkò. Tó bá ti dọjọ́ ìsinmi, à á pàdé. Lénìí, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, mo jẹ́ ẹni tó jẹ́ wípé àṣà wù mí, èdè wù mí. Òun náà mo fi máa ń sọ fáwọn òbí pé ẹ wò ó, ẹ dákun, ẹ máa sọ èdè sáwọn ọmọ yín. Kó tó di pé mo tẹ̀síwájú, ṣé ẹ ti subscribe? Mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ti subscribe, mo dúpẹ́ nítorí pé mo mọ̀ pé ẹ máa darapọ̀ mọ́ ìdílé yìí. Kí n tó tẹ̀síwájú, ó yá, ẹ tẹ subscribe button yẹn, pupa yẹn tẹ́ ẹ rí yẹn, tó fi jẹ́ wípé àjọ jẹ́ ẹbí kan náà. Tí n bá wá padà wá, àwa sọ̀rọ̀ nípa nǹkan tá a mú wá sórí ètò lénìí. Ó yá, ẹ jẹ́ ká lọ. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ṣé ẹ rọ́wọ́ tẹ́ fi tẹ subscribe button yẹn? Ọwọ́ náà ò kúkú ní rọ. Ẹ gbà mí gbọ́. Ẹ gbọ́ Ọlọ́run gbọ́, ọwọ́ náà ò ní rọ. Ire ire lẹ máa máa fi gbé. Ẹ ní gbé nǹkan kan sọnù bí ó jẹ́ ibi ọmọ. Ire lójú owó ń rí, ire lójú yín á máa rí nígbà gbogbo. Ó dáa náà, nǹkan tí mo ní ká wá sọ lénìí, mo ti sọ náà rí. Mo rí fídíò kan BBC Yorùbá tí ọmọ òyìnbó tó ń sọ Gẹ̀ẹ́sì, tó ń sọ èdè abínibí, tó ń sọ Yorùbá. Mo wá wò pé tí ọmọ Pọtugí tó bá ń sọ Yorùbá, kí là á sọ pé ó ṣẹlẹ̀ táwa Yorùbá tá à ní sọ? Ṣé ẹ rí? Ibi èdè ni àṣà ti bẹ̀rẹ̀. Ẹni tí ò bá ti mọ èdè kò lè mọ àṣà, nítorí wípé èdè lẹ máa fi sọ àṣà. Ó dẹ̀ wá jẹ́ nǹkan tó dùn ni wípé bí àwọn ará ìta, bí àwọn ará tá lè pè ní àtọ̀húnrìnwá, bí Yorùbá ṣe máa ń pè nìyẹn, wọ́n gbé àṣà wa lárugẹ ju àwa fúnra wa. Wọ́n gbé èdè wa lárugẹ ju àwa fúnra wa. Ìgbà tí mo ṣe ń ṣiṣẹ́ oníwèé ìròyìn tá à ń pè ní journalist lédè Gẹ̀ẹ́sì. Tí n bá jáde ní, tí n bá travel ní Nàìjíríà ńgbà yẹn tí mo lọ sí orílẹ̀-èdè mìíràn, mo máa ń jẹ́ kó jẹ́ wípé àwọn aṣọ wa ni mò ń kó dání. Ankara, Kampala. Ẹ ní láti rí bí àwọn ará ibí bọ́n ṣe máa máa ya fọ́tò pẹ̀lú mi. "Ah, you are beautiful. Hey," wọ́n á ya fọ́tò. Àwọn fọ́tò tí mi tí ẹ̀ mọ ibi tán wà, tí mi tí ẹ̀ mọ àwọn tọ̀hún. Ṣùgbọ́n wípé aṣọ tí mo wọ̀, wọ́n á ya fọ́tò, wọ́n á ṣe. Kí ló wá dé tá à ń gbé àṣà tiwa lárugẹ? Ẹ sọ òyìnbó sọ́mọ nílé, wọ́n á sọ òyìnbó sọ́mọ ní school. Tá bá wá ń sọ, àwọn òbí ẹ ó gbọ́ kò lè sọ ni. Kò sí ìdí tí ò fi yẹ kọ́mọ yín lè sọ èdè yín. Ṣé ẹ rí? Kò sí nǹkan tó bùkù lára wọn o. Ó máa ń jẹ́ kán gbọ́n ni. Ó máa ń jẹ́ kán ní ìjìnlẹ̀. Àwọn ọmọ tí mo ti bá pàdé nílùú tí mo wà yìí, tán jẹ́ ọmọ Yorùbá, ó wù wọ́n láti sọ. Mo láwọn ọmọ kan ní, mo ti sọ́nà lórí ètò yìí rí. Mo láwọn ọmọ kan ní ṣọ́ọ̀ṣì mi, tán bá ti rí mi, "Good morning ma." Wọ́n á ṣáà máa sọ, àwọn máa sọ Yorùbá bí kòbòkòbò. Kí ló dé? Òun náà, ẹ má jẹ́ kí àṣà wa parun. Ẹ má jẹ́ kí èdè parun. Ní oṣù mélòó sẹ́yìn, mo ṣe fídíò kan. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti ń gba tíṣà láti Nàìjíríà. Wọ́n gba tíṣà Yorùbá, wọ́n gba tíṣà Haúsá. Bẹ́ẹ̀ ni. Tán bá wá ń kó tíṣà látọ̀hún wá síbí, tó bá yá, ṣé àwọn tán wá ṣiṣẹ́ ń bí, àwọn èèyàn wọn náà kó wá sọ́dọ̀ wa láti wá kọ́ àwọn ọmọ wa lédè àti àṣà? Mo fẹ́ kẹ́ ẹ rí fídíò yìí tí mo mú wá lénìí, BBC Yorùbá. Ẹ ṣé gan ni fún fídíò yìí. Tí n bá wá padà wá, a tún wá máa sọ̀rọ̀ tó kù.
Bí mo ṣe jẹ́ òyìnbó tí mo ń sọ Yorùbá báyìí, tí máa lọ síbí kan, tí máa fẹ́ ra nǹkan, tí máa rí pé àwọn sọ Yorùbá, òyìnbó ní sọ Yorùbá yìí, máa ní, "À, ó ń sọ Yorùbá lẹ́nu, gbàgbàgbà, mọ́ lọ, mọ́ lọ." Èèyàn á ní sọ, máa wò pé, à, torí pé mo ń sọ Yorùbá náà, à, ó pọ̀.
Ẹ̀yin lẹ̀ ń ṣakọ, kì í ṣe pé ẹ lè jẹ àgbàdo. Àgbàdo ń bẹ ní títí, ẹ jáde ẹ lọ rà ẹ jẹ.
Orúkọ mi ni Tiago Ìṣọ̀lá, bí wọ́n ṣe mọ̀ mí sí as òyìnbó ìbílẹ̀. Láti Ọ̀yọ́ Aláàfin ni mo ti wá, mo dẹ̀ ń school ní University of Ibadan. Èmi ì ṣọmọ Nàìjíríà o, àwọn òbí mi ọmọ Portugal ni wọ́n. So ìgbà tí mo wà ní ọmọ ọdún 10 ni mummy mi gbé mi wá láti Portugal sí Nàìjíríà. Wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú Aláàfin of Ọ̀yọ́ as cultural ambassador. So mo lọ school ní Ọ̀yọ́ State Secondary School. So ìgbà tí mo wá di Nàìjíríà, tí mummy mi mú wá sí Nàìjíríà, nínú ààfin gangan gangan náà ti sọ mi ní Ìṣọ̀lá. Oríkì mi Ìṣọ̀lá. Nínú ààfin gangan náà ti fún mi. Ẹ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ni mo bá rìn, so mò ń grab díẹ̀ díẹ̀ pẹ̀lú gbogbo wọn. Bó ṣe ń sọ, mo kàn grab ẹ̀. Láti school náà mo ṣe Yorùbá school, so láti ibẹ̀ gangan ni mo ti grab àwọn Yorùbá díẹ̀ díẹ̀. Mi ò ní parọ́, but èdè Yorùbá ó dùn lẹ́nu, ó dùn láti sọ, láti gbọ́ náà, so mo kàn like ẹ̀. Even tí n bá fẹ́ sọ òyìnbó, mi ì ní sọ. Tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi, Yorùbá ni mo máa ń sọ jù. Í máa ń dùn lẹ́nu mi, mo máa ń sọ, mo máa ń sọ, mo máa ń sọ. Àwọn èèyàn máa ń sọ pé, "Ah, Tiago kì í sọ òyìnbó, Yorùbá nìkan, Yorùbá nìkan." Àwọn ni à, mílẹ̀ bó ṣe wà nìyẹn. So àwọn èèyàn tán máa ń rí mi pé mo máa ń sọ Yorùbá, àwọn times mi tí máa lọ lórí títì, àwọn yóò pè mí pé, "Ah, òyìnbó wà." Màá ní, "Ẹ kúrọ̀lẹ́," màá kí wọn. Wọ́n á ní, "Ah, kí ló ṣẹlẹ̀? Ó ń sọ Yorùbá lẹ́nu." Mo ní, "Ah, bẹ́ẹ̀ ni o." Wọ́n á ní, "Ah, báwo ló ṣe jẹ́?" Màá sọ fún wọn díẹ̀ díẹ̀. So almost gbogbo ìgbà tí n bá ti lọ lórí títì, tí wọ́n bá ti rí mi pé àwọn òyìnbó ní sọ Yorùbá yìí, even tí n bá fẹ́ lọ ra nǹkan, wọ́n ní, "Ah," tí n bá ní, "Ẹ fún mi ní sọ̀kò, sọ̀kò 50," wọ́n á ní, "Ah, òyìnbó fẹ́ jẹ sọ̀kò." Wọ́n á ní, "Ah," wọ́n á ní sọ̀kò àti gàrí máa ń dùn. So láti bẹ̀rẹ̀ ní Instagram, wọ́n post àwọn tí fídíò mi sí Instagram, TikTok. Láti bẹ̀rẹ̀ ní Túndé Ednut ti rí mi pé, ah, òyìnbó tí ń sọ Yorùbá lẹ́nu tó dùn yìí, wọ́n wá fi pè mí pé, ah, àwọn gan náà wá boost career mi tí mo fi ń lọ sí ibi tó ga nísìnyí.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń fi àwọn ọmọ yín sí iléèwé tán sọ òyìnbó ńbẹ̀, èmi ò sọ pé kò dáa o, àmọ́ tán bá tún délé, ẹ̀ tún máa bá wọn sọ òyìnbó.
So àwọn tán ní Yorùbá bá ṣe fọwọ́ mu yẹn, ìdí tèmi ò fi like ẹ̀ ni pé àwọn òbí àwọn ọmọ kékeré, even láti ilẹ̀ tí àwọn ọmọ kékeré bá ti ń lọ school, àwọn pé ní school wọ́n máa ń kọ́ wọn ní èèbó àti Yorùbá. Ní school, o ò gbọ́dọ̀ sọ Yorùbá. Ní school tí mo lọ, wọn ò gbọ́dọ̀ sọ Yorùbá rárá. Wọ́n máa sọ pé, "Ah, you are speaking vernacular."
Tán máa sọ ni èmi ò sí mọ́ kí ni vernacular kankan, èmi máa ń sọ Yorùbá school. So tán bá tún wá délé, àwọn òbí wọn, wọ́n tún máa sọ pé wọ́n sọ Yorùbá. So kí ni ẹ̀ máa affect àwọn Yorùbá, àwọn ọmọ Yorùbá gangan gangan. So normal as a Yorùbá child, ọmọ Yorùbá gangan, kí tó fi lè sọ Yorùbá? Tèmi máa ń wò nìyẹn wípé à wọ́n bí ọ sílẹ̀ Yorùbá, oúnjẹ tó ń jẹ láti ilẹ̀ Yorùbá ni, aṣọ gbogbo ẹ̀. Èmi sì ní tẹ́ bá rí mi, ẹni aṣọ mo lè wọ̀, ó dùn, like everything. Mo kàn like Yorùbá, everything Yorùbá, mo kàn like ẹ̀ ni. Bí mo ṣe jẹ́ òyìnbó tí mo ń sọ Yorùbá báyìí, tí máa lọ síbí kan, tí máa fẹ́ ra nǹkan, tí máa rí pé àwọn ń sọ Yorùbá, òyìnbó ní sọ Yorùbá yẹn, máa ní à ó ń sọ Yorùbá lẹ́nu, gbàgbàgbà mọ́ lọ mọ́ lọ. Èèyàn á ní sọ máa wò pé à ṣé pé mo ń sọ Yorùbá náà, à ó pọ̀. Àwọn ẹlòmíì tán bá rí mi ta, tán bá rí pé à òyìnbó lélẹ́yìí sọ Yorùbá, wá fún mi nọ́mbà ẹ̀ já wọn sọ̀rọ̀. So láti bẹ̀rẹ̀ mo ti ní àwọn èèyàn ti ń like, wọ́n ti ń like, wọ́n ti ń like, wọ́n láti like. So láti bẹ̀rẹ̀ ọgbọ̀n, àwọn benefits pọ̀, ó pọ̀ gan. So ẹ ti ń sọ nǹkan, oúnjẹ tí mo like jù, àmàlà àti gbẹ̀gìrì ni. So èmi ò ẹgbẹ́ lọ́wọ́ rẹ̀, mi ò kí ń jẹ rice. Rice tó bá wù mí láti jẹ rice, máa jẹ rice. Àmàlà àti gbẹ̀gìrì, á fi ògúnfe sí i, máa jẹ bẹ́ẹ̀. Wọ́n like ẹ̀ dáadáa. Ah, láti Ọ̀yọ́ mo ti wá, àwọn lára máa ń jẹ lọ́yọ̀ọ́. Ní ọjọ́ iwájú, mi ní plan láti fi Yorùbá lẹ̀ o. Màá sì máa sọ Yorùbá títí tí màá fi kú. Kódà àwọn ọmọ mi máa kọ́ Yorùbá díẹ̀díẹ̀ torí èdè yìí, àwọn èèyàn mọ advantages ẹ̀, wọ́n mọ advantages tó wà nínú èdè yìí o, àwọn èèyàn mọ̀. Ó dẹ̀ máa affect àwọn èèyàn gan tó bá ti ń grow up, tó bá ti ń lọ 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 lọ, tó bá sọ Yorùbá yìí, ó máa affect wọn. Kò sí tó bá bí ọ pé a ọmọ Yorùbá ni ọ́, tó bá lè sọ, bí disgrace ló ṣe rí. So tí màá fi kú, àwọn ọmọ mi máa sọ Yorùbá normal. Nǹkan plan mi ni pé màá máa sọ Yorùbá títí títí, even videos mi, social media, everything, Yorùbá màá máa sọ. Àmọ̀ràn tí mo ní fún àwọn òbí wa àti àwọn tí wọn kì í sọ Yorùbá rárá, tí wọ́n value èdè yìí ni pé kán value ẹ̀ dára, kán sì máa sọ, torí ó máa ní advantages lọ́jọ́ ọ̀la. Kán máa sọ dáadáa, kán máa fi Yorùbá sí àwọn ọmọ wọn lẹ́nu, kán máa sọ déédéé déédéé tán fi gbọ́, torí tán bá kí ń sọ Yorùbá déédéé, àṣà Yorùbá ó lè parẹ́.
Ẹ ṣé o, BBC Yorùbá, dúpẹ́ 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 fún fídíò yìí. Ọlọ́run má jẹ́ káṣà wa parẹ́, Ọlọ́run má jẹ́ káṣà Yorùbá parẹ́. Ẹ gbọ́ nǹkan tí Tiago sọ, Ìṣọ̀lá. Yorùbá bọ̀, wọ́n ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Ó ṣe ni láàánú pé àwọn orúkọ gan tí àwọn èèyàn wa ń sọ àwọn ọmọ wọn ń sìn, ìyàlẹ́nu ló jẹ́. Àwọn orúkọ tí ò tiẹ̀ nítumọ̀, àwọn orúkọ tí wàá béèrè lọ́wọ́ ọmọ mi, kí ni ìtumọ̀ orúkọ ẹ, kò mọ̀. Kí ló dé? Ẹ jẹ́ á padà sí ẹsẹ̀ àárọ̀, ẹ jẹ́ á gbé àṣà lárugẹ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, màá máa sọ̀rọ̀ nípa àwọn àṣà ní orí ìkànnì yìí láti jọ́ àìkú tó ń bọ̀. Ẹ darapọ̀ mọ́ mi. Ẹ ṣé gan ni. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ dẹ̀ fi ń gbọ́ mi ò ní di. Tí máa ti máa pàdé yín ní ọjọ́ ọ̀sẹ̀, ire lójú owó ń rí, ire lójú gbogbo wa máa rí. Ẹ dẹ̀ ní rí nǹkan gbé sọnù bí ò ṣe ibi ọmọ. Èmi ni olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, Ìtùnú, òun lorúkọ tèmi. Ire o. Ẹ subscribe sí channel, ẹ tẹ, ẹ tẹ, ẹ tẹ, ẹ tẹ red pa yẹn. Ó yá, ẹ tẹ kẹ́ ẹ dẹ̀ jẹ́ kí n mọ èròǹgbà yín lórí fídíò yìí. Mi ì fẹ́ kó jẹ́ èmi nìkan màá máa bá yín sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ padà sí mi. Ẹ jẹ́ kí n mọ èròǹgbà yín lórí fídíò yìí. Báwo lẹ ṣe rí sí? Ó dìgbà.